Ṣàgáwá o.
Swadoli.
EndSARS, EndSARS, ẹ bá wa sọ fáwọn SARS kan fi wá sílẹ̀.
Sunday Igboho no be criminal.
Ẹ bá wa sọ fáwọn SARS kan fi wá sílẹ̀.
Sunday Igboho no be criminal.
Èwo ni brutality? Èwo ni kọ́ máa múyàn ní títì, kọ́ máa lè rìn mọ́, kọ́kàn wọn má tún balẹ̀, ká máa bẹ̀rù SARS, ká tún máa bẹ̀rù ọlọ́pàá? Ẹ ti pa Kọ́ládé, kí lẹ fẹ́ kí mummy ẹ̀ máa lọ rò báyìí? So many innocent souls tó wà nílùú wa ló jẹ́ pé ẹ ti pa báyìí. This blood is fucking much, my nigga, killing is fucking much. Ẹ̀yin ló yẹ kẹ́ máa protect wa jù wá, still the one killing us. Ẹ̀yin náà bímọ náà, ṣe gbàdúrà kẹ́ má jèrè ọmọ? Àbí kọ́pọ̀ ọmọ yín tó bá dìgbà tẹ́ bá fẹ́ jèrè wọn? This is Nigeria, my nigga, no more democracy. Àwọn leaders wa gan, all of them are going crazy. Ẹ bá wa sọ fáwọn SARS kan fi wá sílẹ̀.
Sunday Igboho no be criminal.
Ẹ bá wa sọ fáwọn SARS kan fi wá sílẹ̀.
Sunday Igboho no be criminal.
EndSARS, EndSARS, EndSARS,